Dédédédédédédé. Àwọn dé. Àwa là ń tọ́ mọ́lẹ́dẹ̀ àwọn dé. Ẹ gbọ́dọ̀ máa fi bọ́n ṣe ń sẹ́ẹ̀tì live performance lè máa fi wé DJ lórí jukebox ọmọkọ́lá kò lè jọra wọn. Kẹ́hìn àtàwọn èèyàn pàtàkì tí wọ́n yóò máa lọ́pọ̀tínítì láti máa wá ẹnjìníà torí ẹnìkan ọmọkọ́lá hàn torí ọjọ́ iwájú mi. Ìwọ gbọ́ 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 ìwọ gbọ́. Wọ́n tó ní pápá gbalagbà nínú tuntun tuntun láàbò. Ìyá tí bàbá wọn bí mi bá. Èmi gangan mo tún túnra ń bí orúkọ òun ṣe ń dá sí i. Kí n tó máa ṣeré gbogbo láwọn. Mo kí gbogbo wa kú ọdún ìlú Ìbàdàn. Capital City Ọ̀yọ́ State. Ibi gbogbo nǹkan tí ń ṣe o ní West. Látàyè ìwáṣẹ̀ Àyìndé Wàsíù látún ti ríra wa. Ògbó sì máa rọra o. Ọmọ sẹ́yìn ní Ìjẹ̀bú. Ìbá láwọn bá ibà ènìyàn. Àgbàṣe ní mú mọ́ mọ́pọ́lá ọmọ ìgbà gbọ́dọ̀ wí. Thank you. Ìbà kábíyèsí ọba Olúbàdàn. Àkànmú ọba Adétúnjì. Adétúnjì Olúbàdàn ọba Adéṣípọ̀. Ajé ògúngúrú sọ.
Ọ̀rọ̀ mọ́ níṣẹ́ pàyàtì. Àkànmú mi sáàlì ọba Adétúnjì. Mo gbára SA on security nílùú Ọ̀yọ́ State, mo kí bí gómìnà Ṣèyí ọmọ Mákindé, òun ni gómìnà Ọ̀yọ́ State. Akú ọdún ọmọkànlá mo kí jọjọjọjọ. Abdulfatai Àjàní Adé ọmọ ọ̀ṣẹ́ ní ẹ̀yìn tẹ̀mí ọmọkànlá àràbà ń bí ọba orin. Mo tún tara ẹ̀ ṣe, mo kí CP, Commissioner of Police nípínlẹ̀ Ọ̀yọ́ State, mo kí yín. Ọ̀gá ọlọ́pàá pátápátá nípínlẹ̀ Ọ̀yọ́ State, Commissioner of Police Chuks ọmọ ẹ̀wọ̀n wo Àtàkùn Fatai Àjàní ọmọ ọ̀ṣẹ́ ní compliment of the season. Àsìkò yìí ọmọ pọ́lá òun àti gbogbo wa lára. Gbogbo ẹni tí kíkí tọ́ sí, gbogbo yìí mọ kí. Mo kádé Bayọ̀ Mọ̀dẹ́lẹ́bù. Pẹ̀kúlẹ̀ ms èèyàn tẹ̀mí ọmọ pọ́lá àràbà ń bí ọba orin. Gbogbo yín ẹkú àdúrótì. Mo recognize presence Àdìsá Adé. Chuks ọmọ ẹwọ́ wo tó jẹ́ commissioner of police. Atajà ní bàtà ìrìn ọmọ owó ṣe ní.
Ẹsẹ̀ security ẹkú adúró tì Ṣẹ́gun Ọlálérè ní dúpẹ́. Ṣẹ́gun aláṣẹ Stone Cafe lórí Ring Road n'Ìbàdàn yóò ṣe. Tímọ́tímọ́ pẹ́kípẹ́kí Adébáyọ̀ ọmọ Adélábù. Ẹ̀gbọ́n wọlé ọmọ lálẹ́. Aṣọ́kú ọlẹ́yìn ọmọgbọ́lá wọn ṣe ní í sí jọjọjọjọ. Recognize presence Adigun Sáyidi. Ọmọ kò fọ́ṣì mọ́ kí ẹ Adigun. Ọ̀gá ẹlẹ́kọ̀ọ́ pátápátá. Adigun kọ́ fọ́ṣì mi. Ọba mọ́bí mọ́ kí ẹ Adigun ọ́. Adigun akọ́tẹ̀ mi tọ́pẹ́. Recognize presence, Mr. White, Masu, Mọ̀tún Báwọlẹ̀ Mọ́ra Bernard máa rọra o, ẹ kú ojoojúmọ́. Àdìsá ọmọ Bẹ́là, ọlọ́wọ́ ọgbọ́n. Èèyàn tèmi ọmọ bọ́lá wà arábà bí ọgbà omi. Nígbàdàn ṣáláwà eré ya. Ìyá tí bàbá wọn bí mi wá. Èmi gangan mo tún tún ra ní lórúkọ òun ṣe ń dá sí i. Ṣàìná ọmọ ọlọ́bí. Èyí tèmi ọmọ bọ́lá wà arábà bí ọgbà omi máa wọlé o. Ọdún eléyìí ìgbó fi ṣe pàtàkì. Torí láti bẹ̀rẹ̀ ọdún látọ̀ṣù kẹsàn-án sígbà tá a wáyé nǹkan fararọ kò fararọ. Kì í ṣe ní Nàìjíríà nìkan ṣoṣo, ní gbogbo àgbáńláyé. COVID-19 ó sọ̀kalẹ̀ sí bí ní March. Ibi tó ti bẹ̀rẹ̀ before March àyè wá sí ìwọ lọ́wọ́ bá nìkan ló yé jọjọ. Ṣùgbọ́n látìgbà yẹn ọlọ́mọ ò mọ̀mọ́mọ́. Ọdún yìí wá lọ, ó wá lọ. Àwọn àná tí máa wọlé. Ọmọ onílẹ̀ òbí ọ̀rẹ́ mi fi yàgbéyàgbé. Gbogbo yìí mọ kíkú ọdún. A kú oríire. COVID ń kásẹ̀ nílẹ̀ ọlọ́gbà bá fẹ́. Gbogbo àwọn tó ti kọ, adúpẹ́ àwọn tó dá sí. Ìlàyé Ẹlẹ́dùmarè àdúpẹ́ jọjọ.
Àwọn tó pa lọ, foríjì wọ́n lọ́wọ́ wọn bá. Àwọn tó ṣe ìwọ lọ́wọ́. Èyí tó bá ṣe ká dúpẹ́. Tá a bá ti bọ́ sínú ọdún tuntun báyìí, ká máa jó ká bí ayọ̀ ló dẹ́kun. Àjàgà burúkú ó kúrò lórí ayé ọmọkànlá, ó ti ń bọ́dún yẹn lọ. Ìyá tí bàbá wọn bí mi dá, èmi gangan mo tún tó máa bí lórúkọ òun ṣe ń dá sí i. Ẹ wò ó. Ajá ń sáré, ọ̀bọ ń sáré, ehoro ń sáré, ìwọ ló lérè jù. Àyìndé wá sí ìhùkà sọ fúnra wa. Àná ló ń pè mí. Bẹ́ẹ̀ni bá lọ mọ́kànlá òye dọ́là dandan ni. Ọ̀la tẹ́ wá níyẹn kò ní tán. Àwọn àpèyẹ Ọlọ́run ọba. Ìlú ọba ọjọ́ tó kù kọ́dún ìkó parí. Torí pé ó ti ń lọ wẹ́rẹ́wẹ́rẹ́. Má jẹ́ ànípinnu aburú ọmọkànlá ọbẹ̀ Ọlọ́run ọba. Ọlọ́run ṣọ́ wa kó là wá. Má jẹ́ àpọ̀ ọdún lọ. Ìlú burúkú tó ń bẹ nínú 2020 jẹ́ ó dágbére fáyé káyé lálàáfíà àròjúṣe lé ayé. Ọlọ́wọ́ bá o, ẹgbẹ́ lọ́rọ̀ ẹgbà, àwọn tó ṣe lágídí, ọgbọ́n wa kọ́, agbára wa kọ́, Ẹlẹ́dùmarè ìwọ gbọ̀ngàn ló lágbára. Ó ti lẹ́ni tó bá pè é, bó bá wù ẹ́ wá gbọ́, bó dẹ̀ kọ́ ọmọkànlá o, kò sí ohun tí wọ́n ṣe. Ṣùgbọ́n ṣíjú àánú wò wá lọ́wọ́ bá. Má ṣe wá lẹ́yìn ìgbé láyé. Ọlá àdúgbò tó ti ń gbọ́ fáwọn tó wí lánàá. Èyí táwa ń wí lẹ́yìn Ẹlẹ́dùmarè kó bá wa ṣàṣẹ sí. Atẹ́gùn rere kó fẹ́, kó fẹ́ sórí ọmọdé, kó fẹ́ sórí àgbàlagbà, kó fẹ́ sórí ọkùnrin àtobìnrin. Àti ní Nàìjíríà tí wá ń bí, àti ibikíbi nílẹ̀ àgbáyé. Ẹ̀yin èrò nílùú Amẹ́ríkà, àfihàn sínú àdúrà, ṣíjú àánú wò wọ́n Ọlọ́run ọba. Gbogbo Europe lápapọ̀, àfihàn sínú àdúrà, ṣíjú àánú wò wọ́n Ọlọ́run ọba. Àti gbogbo ilẹ̀ Áfíríkà tó kù, àbẹ̀yẹ Ọlọ́run ọba o, yàgò burúkú máa lọ. Àwọn àrójú ṣe ní ayé wa. 100 ọdún míì, bí ìyẹn bá pọ́sibù láti ṣojú wa mọ́kànlá ni a ò lè sọ, ṣùgbọ́n ayé ilé ìtawà yìí Jẹ́ àrójú ṣe ní ayé ká lálàáfíà alábàbí. Ó wáyé ká jíjà ẹ̀jẹ̀ afẹ́bí láfẹ́fẹ́. Afẹ́fẹ́ àlàáfíà ẹ̀jẹ̀ wọlé. Mo ti kọ́ nínú orin tó rí kọjá. Ẹni lóun fẹ́ lọ́mọ èèyàn fẹ́. Ẹ máa yọ ọ́nù sí mi. Ọba tó mọdé ẹyọ́nú sí mi. Ọkùnrin ẹyọ́nú sí mi. Obìnrin ẹyọ́nú sí mi. Àpèmọ́ra làpè tèmi dire. Ẹni bá yọ́nú sí mi. Gbogbo wọn bá lọ́hùn sọ lọ́wọ́ bá ti gbọ́, ó ti gbà, ó ti fà á ṣe sí. Ó yọ́nú sí mi. Ṣé mo lọ lọ́yẹ̀? Àwọn ayé ti yọ́nú sí ẹ o. Ilé-iṣẹ́ yìí ó ṣíwájú. Stone Cafe. Àwọn ayé ti tẹ́ wọ́n gbà, wọ́n ti yọ́nú sí ẹ. Ẹni bá yọ́nú sí mi. Lẹ́sìn Kútì. Ọ̀rọ̀ ẹ kì í dàtẹ́ wọ́n gbà o. Nínú ọdún tuntun. Lọ́wọ́ ayé wọ́n ti yọ́nú sí ẹ o. Gbogbo iṣẹ́ tó o bá ń ṣe, a máa bó lórí. Ọmọ ọlọ́yẹ̀rẹ̀ Stone Cafe ó ti dàtẹ́ wọ́n gbà o. Báwọn alágbára bá wọlé yìí, ibi ni wọ́n